You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ títí yín náà? Ààyè ọpẹ́ àwọn yẹn fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó ń dùn wá nínú kò ní bà wá nínú jẹ́ lágbára Elédùmarè. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa share fídíò wa, gbogbo ẹ̀yin tẹ́ máa ń like, tẹ́ máa ń fi comment sílẹ̀, mo mọ̀ ọ́ lóore. God bless you. A máa ríre máa bára wa ṣe. Yorùbá nation, no going back. Wàhálà wà níjà sásán. Gbogbo ìta bá fojú ọwọ́ ṣe ní agbára Elédùmarè, ànífẹ̀yìn ọwọ́, àní fi ìdánù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò yìí náà, àrìnyè la máa rìn, ìkọ́ kì í péjò lẹ́sẹ̀. Ẹ́ jẹ́ mo gbà nǹkan ẹ ìkọ́ kankan ò ní kọ́ wa lẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀ ní sí pẹ̀lú òkú ẹ̀. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀, tá dẹ̀ máa rí àǹfààní tó pọ̀ nínú ẹ̀. Ẹ brother mi àti sister mi, ẹ má ṣe àwọn torí àwọn tí a fẹ́ fi ta fẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò yìí, àwọn fídíò ta fẹ́ show yẹ, àwọn náà ò ṣe àwọn. Tó bá yẹ pé wọ́n ṣe àwọn ni, àwa náà à ní rí lò. Ẹ má ṣàwọn débi wípé ẹ ní fi comment sílẹ̀, ẹ má ṣàwọn débi wípé ẹ ní like fídíò yìí, ẹ má ṣàwọn débi wípé ẹ wá tú wá ní share, ẹ má ṣàwọn. God bless you. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ìpolówó. Ẹ ṣé gan ni.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá, mo kẹ́gbọ́n, mo kí àbúrò. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Ẹjọ́ àwa náà kọ́ ọ́. Wọ́n gbé gold wa, wọ́n gbé lọ, wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Yà wọ́n gbé gold tiwa lọ, wọ́n á gbé pàǹdà lé wa lọ́wọ́. Kò dẹ̀ ń ṣe ẹjọ́ tiwa, ẹjọ́ àwọn bàbá bàbá bàbá, bóyá bíi 200 years ago, bóyá bíi 300 years ago. Nǹkan tó fà á nìyẹn. Torí ẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó wá ń fi òye náà, ó fi ń yé wa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fáwọn èèyàn kan, mo ní tó bá tó bí 100 years time, tó bá tó bí 50 years time sẹ́ẹ̀ ẹ́, àwa náà máa máa sọ, àwa náà máa ní ìṣètàn ló máa ń pè tàbí history, èwo ni wọ́n máa pè? Ṣé ṣètàn ló bá history lọ ni? Ẹ jẹ́ kí n lo history tó yé mi. Àwa náà máa ní àkọsílẹ̀, àkọsílẹ̀ náà pè story. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àwa náà máa ní àkọsílẹ̀ wípé nígbà báyìí, nǹkan báyìí nílẹ̀ Yorùbá, nígbà báyìí, ilẹ̀ Yorùbá, èdè wa ti lọ pátápátá. Nígbà báyìí, Yorùbá nation dé, ara èrè tí a ti wọnú ẹ̀ ta ti ń jẹ leléyìí. Ọpẹ́lọpẹ́ ọ̀rọ̀ Yorùbá nation yìí, ah, nǹkan tó ṣe, nǹkan tó ti ṣe, tá bá gbà, ọ̀nà ti ṣí, ọ̀nà ti là. Because nǹkan tó a ti mú ṣe nínú ẹ̀, especially lórí àwọn nǹkan àlùmọ́nì, àwọn nǹkan tó máa ṣe wá ní àǹfààní, àwọn nǹkan tó jẹ́ pé kò ní ìdí láti fowó púpọ̀ rà. Mo gbọ́ nǹkan lórí ìkànnì kan, ó dàbí pé láàárọ̀ yìí ni bọ́dà náà wá ń sọ wípé ní ilé àwọn tó bá gbé oyún ọmọ àlè wá, mi ò mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀, ńṣe ló yẹ kí n play voice message yẹn. Tó bá gbé ọmọ àlè wá ní agboolé àwọn, ẹsẹ̀ òsì ló máa fi sínú, ló máa tó bá ti bí ọmọ yẹn, tó bá wẹ̀ fún, wọ́n máa mú àgbo yẹn, special àgbo ni, wọ́n máa wá ní kó mú ẹsẹ̀, kó mẹ́sẹ̀ left ẹsẹ̀, ẹsẹ̀ òsì à kó kán fi sínú àgbo yẹn. Tó bá jẹ́ pé ọmọ àlè ni, ó ní nǹkan tó máa ṣe ọmọ yẹn. DNA nìyẹn, DNA ní. Àìmọye ọ̀nà táwọn bàbá bàbá ẹ̀ tó fi kí ni brother wa yìí wá ń sọ. Ó lóun béèrè lọ́wọ́ bàbá òun, gbogbo ẹ̀ ló ti kó sọnù, gbogbo ẹ̀ pátápátá ló ti kó sọnù. Láyé ìgbà yẹn lọ́hùn, ó ní àṣà àti ìṣe tí ò dẹ̀ ń ṣe nǹkan ẹbọ bó ṣe lè wù kó mọ̀ bọ́, gbogbo ẹ̀ pátápátá ló ti di ẹbọ, wọ́n ti jẹ́ kó di ẹbọ mọ́ wa lọ́wọ́. Wọ́n ti bà orísun wa jẹ́, wọ́n ti sọ wá di ọmọ àlè, wọ́n ti gbogbo culture ní culture là ń lò. A sọ wípé a ní kóníkálukú má ṣe ẹ̀sìn ẹ̀ bọ̀. Ní ayé ìgbà yẹn tí àwọn bàbá bàbá wa táwọn ń ṣe ẹ̀sìn yìí, àwọn ń ṣe pẹ̀lú culture mọ́ ni. Àwọn Methodist Church, ẹ máa rí wípé àwọn bàbá olóyè wọ́n máa lo ṣàkì yẹn, wọ́n tún máa lọ sí ilé ìjọsìn. Irú ọdún iléyà yìí ń sìn, mùsùlùmí máa ṣe, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà wọ́n máa bá wọn máa yọ̀, àwọn kìrìsìtẹ́nì náà wọ́n máa bá òbí. Òun ló fà á tó fi sọ pé ọdún tó bá dé òun là ń ṣe bọ́ọ̀n jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ ń sìn. O ò gbọ́dọ̀ jẹun àwọn kan, àwọn kan ò gbọ́dọ̀ jẹun àwọn èèyàn kan, o ò gbọ́dọ̀ kí àwọn èèyàn kan. Ẹ wo orú kíní àgbo tá a sọ yẹn, tó dẹ̀ jẹ́ wípé ṣe báwọn fúnra wọn ló ń sọ wípé tó bá tí wárápá bá gbé ẹ, ọ bóyá tí kinní kan bá gbé ẹ kúrò kiri sí òòrùn ẹ, wàá pa yín pọ̀ dọ́dọ̀ Ọlọ́run ni. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé, ẹ má tí jẹ́ kí n sọ̀rọ̀ tán. Now, ẹ jẹ́ ká wọlé pẹ̀lú ọ̀rọ̀ ti sister wa, nǹkan táwa náà máa sọ tá a bá dé ọ̀dọ̀ Elédùmarè. Ẹ jẹ́ ká gbọ́.
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó ti sàpò ìyà kọ́ wá ń bí ọ̀rẹ́ wa. Ọmọ Yorùbá ni ọ́, ṣùgbọ́n o ò gbọ́ Yorùbá, o ò lè sọ Yorùbá, o ò lè kọ Yorùbá débi tí wàá kà á. Kí ló dé? Yorùbá dùn lédè. Àbó mọ̀ pé àwa là ń fi èdè kọ́mọ ní àṣà àti ìṣe lọ́nà tó dáńgájíá. Bẹ́ẹ̀ kò sí ní tó wà nínú èdè Gẹ̀ẹ́sì tí kò sí nínú èdè Yorùbá.
Ṣé ibi tó parí sí nìyẹn? Á jẹ́ pé short one ní ṣó ti tán ṣá náà, kò tí ì tán, kò tí ì délẹ̀. Jẹ́ ká forward ẹ̀ now.
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó ti sàpò ìyà kọ́ wá ń bí ọ̀rẹ́ wa. Ọmọ Yorùbá ni ọ́, ṣùgbọ́n o ò gbọ́ Yorùbá, o ò lè sọ Yorùbá, o ò lè kọ Yorùbá débi tí wàá kà á. Kí ló dé? Yorùbá dùn lédè. Àbó mọ̀ pé àwa là ń fi èdè kọ́mọ ní àṣà àti ìṣe lọ́nà tó dáńgájíá. Bẹ́ẹ̀ kò sí ní tó wà nínú èdè Gẹ̀ẹ́sì tí kò sí nínú èdè Yorùbá.
Now, ibi tó dé nìyẹn, á jẹ́ pé ó ní two two yẹn ni mo feel pé bóyá mo fẹ́ gbé sí, but kò sí problem, àwọn àtúlò yẹn lọ́jọ́ mi. Àwa Yorùbá la fi èdè tá fi Yorùbá amójú amọ̀ ara, amọ̀ kí ìyá wa kan fi ẹsẹ̀ halẹ̀ báyìí, tálejò bá wà níbi, a ti mọ̀ nǹkan tán sọ, a ti mọ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí ìyá wa bá fún wa ní ohùn kan wípé àìmọye kò ń ṣe nírùsìn. Fídíò kan wà bí wàá tiẹ̀ ti gbé fídíò sí ọmọ tí wọ́n sọ wípé wọ́n ní àwọn mùsùlùmí wọ́n ń kí ìyá àti bàbá ẹ̀, wọ́n ní àìkú ọdún, ẹkú ìyèdún o, ọdún àyàbò, ayọ̀ ayọ̀ la máa ṣọdún, ayọ̀ la máa fi ṣọdún o, ayọ̀ la ọmọ wa ń jẹ́ ayọ̀, ayọ̀ tá a máa fi ṣọdún tọmọ wa gbọ́. Ọmọ náà, ìyá òun ò so ẹran. Ìwọ̀n tẹ́ bá ti rí fídíò yẹn, ó wà lórí mi, ó ń jà, mo kàn ń send ẹ̀ sáwọn èèyàn ni. Ọmọ yìí mà sá lọ ńlẹ̀, ó ní ìyá òun ò ra ẹran, wọ́n wá ń sọ wípé ayọ̀ làwọn máa fi ṣọdún, wípé òun ló fẹ́ pa.
Ọmọ ní òun ló fẹ́ pa, torí ẹ̀ ló ṣe sá lọ. Ó ti sá lọ lé láti bíi 10 days kan tó rí ọmọ yẹn. Kí ló dé? Oyin tó bá ti kíyà òun àti bàbá òun, tó bá kí wọn lọ kí wọn bọ̀, ìyá àwọn parent ó máa dáhùn pé ayọ̀ la máa fi ṣọdún o. Ṣe rí ibi tédè wa lọ? Ṣe rí? Ẹ understand? Àìmọye àìmọye bẹ́ẹ̀ yẹn bọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn èèyàn tán ti ń dìde lórí ayélujára nísìnyìí, tán ti lè máa kọ́ àwọn èèyàn lédè. A dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń jí àwọn nǹkan yìí padà wá sáyé. Ní àwọn ìgbà yẹn, àìmọye àwọn nǹkan táwọn ìyá wa, bàbá wa tán máa ṣe, bóyá ẹni tó rí ń fọ́ ni, wọ́n ní àwọn nǹkan tó máa pò mọ́nú ọṣẹ tán máa ní kán lọ fi fọ orí yẹn, tí ò dẹ̀ ní gbúròó orí yẹn mọ́. A rí àwọn ọmọ míì tán máa sọ wípé ó ní àwọn nǹkan kan tó máa ń falà sọmọ lórí báyìí tán bá ṣẹ̀ṣẹ̀ bímọ, bóyá ọkà tàbí nǹkan kan náà máa ń pè, tó máa fún wọn ní ọṣẹ wípé kán lọ fi wẹ̀ ẹ́. Ó máa ń dà pé ó máa ń jẹ́ kọ́mọ rù kó gbẹ. Ẹ̀yin tí ẹ ti tẹ́tọ́mọ ní Nàìjíríà kó tó di pàdé ìlú, ẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ. Tó máa fún ọmọ yẹn, bóyá wọ́n máa ní kán fi míì kan fi máa pa lórí, kán fi míì kan fi pa ní ọmọ míì tààrọ̀ ọmọ, máa ní kán fi nǹkan kan pa ní dodo. So many things a kàn ń jẹ́ kó wọlẹ̀. Ẹ̀sìn tá a mú tó lè jẹ́ wípé nínú ọ̀dọ̀ titi wa ẹ́. Ok, kí n tó wọnú ọ̀rọ̀, ẹ máa share fídíò yìí o. Àwọn iṣẹ́ gbọmọ ń bọ̀ tẹ́ máa fi share. Ẹ má kánjú, ẹ dẹ̀ bá mi like ẹ gbọ́dọ̀ kúrò láì máa like ẹ, ẹ dẹ̀ fi comment sílẹ̀ ẹ. Love you. Now, ẹ jẹ́ kí a lọ gbọ́ the other video kan ká tó. Kò ń ṣe tàwọn méjì, the other one tán sọ̀rọ̀ papọ̀ yẹn náà, kò ń ṣe ìyẹn. Yà, irọ́ tàwọn àáfà kọ́. No, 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 àwọn yẹn kọ́, aláàfà kọ́. Yes, ìyẹn ni mo yà, ìyẹn ni mo fẹ́ yà.
I learned something this week which was very interesting. Our forefathers were already using mathematical solutions to solve problems, and it was first of its kind around the world. Guess what this mathematical concept is called in Yoruba? It is called Ifa. Do you know that Ifa predates modern civilization? Ifa is not just a religion as we were made to believe, but it has its own religious aspect. Ifa is not philosophy, but philosophy can be seen in it. Ifa contains technology and it involves a lot of mathematical approach. Ifa can be classified as a system that represents symbols in digits. Ifa also works arithmetically. The Ifa consists of the Opon Ifa, that is the
Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀. Ifá ẹ ó ní nínú ni. Ifá ní religion nínú ni. O lè kọ́ Ifá kó má ṣe ẹ̀sìn onífá. Bí ọ̀rọ̀ tí Àáfà Akeem ẹ Yorùbá Nation, ẹ mọ Àáfà Akeem tó ń wà nínú Yorùbá Nation, Àáfà Akeem Yorùbá Nation náà la máa ń pè wọ́n tẹ́lẹ̀ fún ẹni tí mò ń sọ. Program wọn tó ń ṣe bóyá bíi last month wípé gbogbo wa, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá ló yẹ kó mọ Ifá. Ó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ kìrìsìtẹ́nì o, torí religion yẹn àfikún ló jẹ́ nínú Ifá. Àìmọye àwọn nǹkan tó jẹ́ wípé nǹkan tó máa ṣe wá láǹfààní, tó máa ṣe orílẹ̀-èdè wa láǹfààní, tó máa ṣègbésí ayé wa láǹfààní, bọ́ ìgbà tí a mọ̀ ní nígbà náà lọ́hùn-ún, wọ́n ní Bible rèé ọ̀, bóyá ìmíì leléyìí, ìbọn leléyìí, èwo ló fẹ́ gbà ń bẹ̀? Ó ṣẹlẹ̀ sí àwọn òyìnbó Bìrìtìkó tá a wà nínú ẹ̀ yìí. Ẹ lọ gbọ́ history àwọn Bìrìtìkó, báwọn Roman Catholic bí wọ́n ṣe ṣe fún Roman Empire, sorry, àwọn Roman Empire ló wá kó gbogbo ayé lẹ́rú ńgbà yẹn, tó mú ẹ̀sìn tiwọn wá pé ẹ̀sìn yìí, o fẹ́ kú ni tàbó fẹ́ gbà, ṣo fẹ́ kú ni tàbó fẹ́ gbà, tipátipá lọ́n fi fún wa. Gbogbo everybody ni Ọlọ́run fún gẹ́gẹ́ bí Islam tí Ànábì Muhammad bóyá sọ sáré wọ sálàyé pé oníkálukú la rán òjíṣẹ́ sí. That means to say àwọn òjíṣẹ́ tó ń rán yẹn, Ọlọ́run náà rán wọn láti wá ṣe nǹkan ni. Tí o bá wá decide wípé èmi o, òjíṣẹ́ tí Ọlọ́run rán sí mi yẹn, gẹ́gẹ́ bí Àlùkùránì ṣe jẹ́rìí ẹ̀, gẹ́gẹ́ bá Ànábì Muhammad ṣe jẹ́rìí ẹ̀, ok, mo wá decide òjíṣẹ́ ti tèmi yẹn ni máa tẹ̀lé, bọ́ wọ́n ní má tẹ̀lé òjíṣẹ́ titi yín.
Ọlọ́run ti ní kò dáa, but táwa wá rí wípé tọ́lọ́run bá ní kò dáa, ṣọ́lọ́run ò smart enough ni? Ẹ̀ ṣọ́lọ́run ò lè nǹkan tí ò dáa yẹn kò ṣe wá change ẹ̀ fún wa, kí yẹn má tiẹ̀ wá exist mọ́ rárá rárá bó ṣe lè wù kó mọ́. Ká kúkú wá mọ̀ wípé, ṣé mọ̀ wípé òyìnbó ń sìn, tán bá ṣe mọ́tò kan síta, tán bá rí pé ó ní fault, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa pe mọ́tò yẹn wọlé padà wípé èyí táwọn ṣe ní 2021 yẹn o, ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ẹ máa dá padà, ó ní fault, nǹkan tó lè ṣèyàn léṣe wà ńbẹ̀. Ṣọ́lọ́run ò níkápá tó yẹn ni tọ́lọ́run máa fi wá rán èèyàn wípé lọ́ọ́ máa pa àwọn èèyàn tí èmi dá, ọ̀ lọ́ máa force ẹ̀sìn mi mọ́ àwọn èèyàn tí mo dá lọ́wọ́? Ṣó possible? Ẹ bá mi fílẹ̀ ní comment section. Wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ sí wa, àwọn forefathers wa, wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ kó sí wọn lọ́wọ́ ni. Everybody ló free, ló yẹ kó free láti lè ṣe ẹ̀sìn tó bá wùn. Ipá ò rajà, ipá ò tà, òun ló yẹ káyé rí. Òun dẹ̀ láyé òyìnbó ló ṣe rójú, ló ṣe ráyè ńsìn, torí irú ìṣẹ̀lẹ̀ yẹn ó ti ṣẹlẹ̀ sí àwọn náà rí. Àwọn náà ń bára wọn jà. Àwọn Roma kinní kan, àwọn ń bá Methodist jà, àwọn Methodist ń bá Anglican jà nílùú òyìnbó ni o. Nígbà náà lọ́hùn, ó ṣẹlẹ̀ sáwọn náà. Ọmọ kinní kan náà lè fẹ́ ọmọ kinní kan, ọmọ ajẹ́rìí Jèhófà lè fẹ́ ọmọ kinní kan. Ó ṣẹlẹ̀ sí òyìnbó bọ̀, òyìnbó wọ́n padà borí, Ọlọ́run padà náà wá kó wọn yọ. Torí tó bá lóò ṣẹ̀sìn, a rí gbogbo àwọn tó ń ṣẹ̀sìn náà tó jẹ́ pé ìwà burúkú ayérayé ló wà lọ́wọ́ wọn. Àwọn tó tiẹ̀ wá ṣẹ̀sìn rárá bọ̀ tán gbà pé Ọlọ́run wà, àwọn gan tó wá ní ìpayà, wọ́n ní ìfẹ́ ọmọ ènìyàn nìkan kọ́, wọ́n ní ìfẹ́ gbogbo nǹkan tọ́lọ́run dá, èèrà ilẹ̀, eṣinṣin ni o, ajá ni o, fly. In short, mi ò mọ̀, mi ò kóyìnbó rí fly kó wá mú báyìí, kó fọwọ́ gbé báyìí pé kó má kú, kó fọwọ́ bò báyìí, kó fi nǹkan bò, kó wá rọra lọ jù síta. Tó bá já wa ni, a máa fẹ́ tẹ̀, a máa fi àkókò tukú ẹ̀, àkókò tukú ẹ̀ lọ́nà ọ̀run tá a dẹ̀ máa sọ pé a lè dá èèrà. Ta ló wá ń tún nǹkan Ọlọ́run ṣe? Ta ló ń ba nǹkan Ọlọ́run jẹ́? Now, ẹ jẹ́ ká continue.
Called Ifa. Do you know that Ifa predates modern civilization? Ifa is not just a religion as we were made to believe, but it has its own religious aspect. Ifa is not philosophy, but philosophy can be seen in it. Ifa contains technology and it involves a lot of mathematical approach. Ifa can be classified as a system that represents symbols in digits. Ifa also works arithmetically. The Ifa consists of the Opon Ifa, that is the Ifa plate, its powder, its deity called Eshu, the Ifa staff called the Okpa Ifa, the Ifa bag, and its eight discs of Opele seed in a chain, organized into two sets of four beads to form an Odu. Just like we have in mathematics, whereby we use two index to refer to units in a matrix so that we have element 1, 2 or element 7, 8, such that element 7, 8 is not the same as element 8, 7. Any pattern formed on each of the throw of the chain will indicate a particular signature of Odu, whether right or left, major or minor. 16 types of Odu can be formed, and these are called the principal Odu. And we also get 256 possibilities created based on the concave or convex disposition of the Ifa chain. All this mathematics of Ifa is what we now know as binary mathematics. So we can now say Ifa was there before any form of colonization. It was used in ancient days by our forefathers, even as they lack Western education. They know the 16 principal Odu and its 256 possibilities by heart before the disruption that delayed the growth of empires for centuries. Even the algebra of logic was established in Ifa. Ifa was adopted just like other ideas, other abilities, other inventions, modernized and used as coding for technological advancement. And we were told that it was invented by Ada Lovelace in 1883, and the algebra of logic was later called Boolean algebra of logic, named after George Boolean in 1938, who we were told discovered it and used it as a basis for design for the technological computer circuits. Or is it also a coincidence that Ogun terminology, Ogun the god of iron, That was credited and appeased by our forefathers with palm oil uses the same practical analysis and approach with all mechanical devices, such that it contains an element of oil as lubricants to either reduce stress for
Now, brother mi àti sister mi, kò sí èèyàn kankan tó ní ká má ṣe ẹ̀sìn wa, but nǹkan tí àwa ní lọ́wọ́, torí pé òyìnbó lajú káwa tó lajú ni. Ṣe mọ̀ pé kó dàbí ẹni tó wà ní Èkó, a lè fi ẹni tó jẹ́ wípé inú oko ibì kan ló ń gbé tí ò jáde ńbẹ̀ rárá rárá. Wọ́n ń pe àwọn ibì kan lórí òde ilé, òde oko. It's not pé ó jóde oko, wọ́n kàn fi ń ṣe ìdánimọ̀, ìdámọ̀ láti dá mọ̀ ni. Ẹ understand sin, láti fi mọ̀ wípé okay, òde ilé leléyìí, òde oko leléyìí. Nínú òde ilé tá wá sọ yẹn, àwọn náà tún ní oko. Bí òde ilé ṣe jẹ́ ọ, bí Ògèrè bóyá jẹ́ wípé ìlú kékeré ló jẹ́ sí irú Ìṣàgámù tó yé yín sìn. Àwọn ọmọ Ògèrè náà lè ní mo parọ́ ẹ̀, kò sáà ṣe kó tóbi tó Ṣàgámù, kò tiẹ̀ tó ti kó tóbi tó Makun gan ká tó wá lọ́fìn tàbí Ṣọ̀yìndó gan pàápàá. Now, kí ni mo fẹ́ lò ń bẹ́ẹ̀ ni pé kéèyàn wà nínú Ògèrè, Ògèrè tún wá ní oko, kí onítọ̀hún yẹn wá wà nínú oko Ògèrè, ká wá fi wé ẹni tó wà ní Èkó. Ẹni tó wà lÉkòó tó ti bóyìnbó lò, tó ti bá Fúlàní lò, tó ti bá èèyàn oríṣiríṣi lò, ṣé ẹ mọ̀ wípé òun yẹn ó ti lajú ju ẹni tó wà nínú oko yẹn? Kódà gan ẹni tó wà ní ìgboro Ògèrè gan, ó ì máa máa rí àwọn tó dé láti Èkó lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa jọ máa ṣègbádùn. A lè fi wé ẹni tó jẹ́ wípé inú oko gangan gangan ló wà. Bí mo ṣe lè ṣe àkàwé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwa òyìnbó nìyẹn. Tó bá wá lọ sí oko yẹn ń sìn, kó ti wá, ó dàbí interview kan, ìfọ̀rọ̀wérọ̀ ọ̀rọ̀ tí wọ́n ṣe bóyá bíi 2 months ago tá a rí lórí ayélujára, tó ń béèrè wípé tó bá fún yín ní $1, èló ni ẹ kí lẹ máa fi $1 yẹn ṣe? Mo rò mọ̀ wípé kọ̀ọ̀kan nínú wa a máa wo fídíò yẹn. Ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá mi ṣe yes or no síbẹ̀. Tí ìyá yẹn ní à tóun bá rí $1, òun máa ṣàwọn èèyàn lóore, òun á wá sílé iṣẹ́, òun máa ra mọ́tò, ọmọ ẹ̀gbọ́n ìyá òun kan òun fẹ́ ràn lọ́wọ́ lórí $1. Bó ṣe rí gangan nìyẹn. Nígbà tí òyìnbó dé, wọ́n wá fi omi kó wa, wọ́n wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni. Wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni. Gbogbo wa náà ní ọmọdé tí ò bá bá tàn, ó máa bá àròbá, àròbá dẹ̀ ní bàbá tàn. Gbogbo nǹkan tí Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ Yorùbá kán lè wá máa ṣàlàyé ńsìn, òyìnbó fúnra wọn ti ṣàlàyé. Ó pẹ̀lú nǹkan tí president France tó fi apologize lọ́wọ́ àwọn Africa. Mo play video yẹn bóyá bíi 2 months ago, tó fi ní pẹ̀lú culture, pẹ̀lú culture àti way of life, gbogbo everything làwọn wá bàjẹ́ mọ́ wa lọ́wọ́ nígbà tán wá kó wa lẹ́rú. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé wọ́n fi ẹ̀sìn wa parọ́ fún wa. Normally, ó yẹ kó ní kálukú máa ṣe ẹ̀sìn tiẹ̀ ní. Ẹ wo China títí di èní eléni, ọ̀dọ̀ China náà ti máa ń tẹ Quran, but àwọn ò ṣe mùsùlùmí. Not kí ni ná, not Japan, ṣé Japan ni tàbí bo ni ná, tó jẹ́ wípé àwọn yẹn, in short, okay, ọmọ tí wọ́n rí Bible, wọ́n gbé Bible sí, wọ́n rí Bible nínú ilé wọn, ọmọ 2 years bí nǹkan kan wà ńbẹ̀. Ọmọ yẹn lọ sẹ́wọ̀n, gbogbo family tó wà nínú ilé yẹn ń lọ ẹ̀wọ̀n torí ó against law tiwọn. Ẹni tó wà lórí oyè president wọn, òun náà rí gẹ́gẹ́ bí ẹni tó ń worship, òun ní gbákejì Ọlọ́run fún àwọn. Ìlú wọn dẹ̀ ń rójú ń ráyè. Àwọn China ń sìn, tẹ bá rí ẹ̀kọ́ tó ń kọ́ wọn láì má ṣe Christian, láì má jẹ́ mùsùlùmí, home training tí ọmọ China tó ní, ah, you have to see gan ni àfijì ìròyìn ò táfojúbà.
Di up to bá ṣe ń sọ̀rọ̀ yìí, di wákàtí tá à ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ pẹ́sìn tí wọn ló ń ṣe o. Mo ṣú ẹ̀ lórí program mi o. Ibi tí mo ti máa ń ṣe pedicure, manicure tó wà lọ́wọ́ mi yìí, tó bá débẹ̀, gbogbo bá ti dé, mo ti ṣú ẹ̀ rí bóyá bí last month ń bì báyìí. Wọ́n gbé kíní temple wọn, ó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí tán ṣe wọ́n, kódà wọ́n tún gbé bíi hot drink, wọ́n tún gbé tàbí bíi wine tàbí no wine kan, bóyá bíi gin, wọ́n gbé síbẹ̀. Ère náà wà níbẹ̀ bíi méjì báyìí. Wọ́n rọra ṣe bíi show glass náà, rọra gbé síbẹ̀. Wọ́n dẹ̀ gbé, wọ́n ṣà wàá ṣà ti mọ̀ ṣá wípé nǹkan táwọn eléyìí nígbàgbọ́ lórí ẹ̀ lélẹ̀. Ilé ayé ò parẹ́. Wọ́n dẹ̀ ní home training, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n ní fear of God tiwọn. Ah, àwọn China ló home training, ẹ jọ̀ọ́. Wọ́n ní home training, wọ́n dẹ̀ máa jọ, wọ́n máa ń kóra wọn lọ́wọ́ọ̀wọ́ ní tàbí wọn ṣe máa ń pè, wọ́n máa ń ṣúra jọ ní. Tó bá lọ sí uni ń bí báyìí, tó bá lọ sí college gan, tó bá rí àwọn set of àwọn China tó bá wá sílùú gan, tó bá wá sílùú òyìnbó, 60% China wọ́n máa ń padà lọ sílùú wọn lọ ṣiṣẹ́ ni. Wọ́n kàn wá síbí báyìí láti wá kọ́ àwọn ẹ̀kọ́ kan sí kejì náà fi rán wọn jáde. Wọ́n máa ṣe Christian, wọ́n máa ṣe mùsùlùmí. Ilé ayé wọn máa rojú, àwọn máa ti fẹ́ gba ọgbà ayé mà nísìnyí. Títorí àwọn ọmọ Yorùbá à ní ká má ṣẹ̀sìn bọ̀, nǹkan tọ́lọ́run fún wa yìí, òun làwọn òyìnbó ń lò. Àwọn àpẹẹrẹ tí mo kọ́kọ́ mú wá lẹ́ẹ̀kan yẹn pé wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni. Aeroplane ó ń fly, ibo náà ti rí ọgbọ́n yẹn? Kọ̀ǹpútà tó ń lò báyìí ń sọ̀rọ̀, ibo náà ti rí? Fóònù yìí tá à ń lò, tá à ń pera wa bí ìgbà tá wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, ibo náà ti rí? Àwọn wo ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe? Ẹ̀sìn wa, nǹkan wa ò dá, nǹkan wa ò dá. Ilé ajé, ajé olókun, wọ́n máa kọ́ sí London ní bíbá yìí. Mo máa ní bíbá mi máa mọ̀ pé máa tún sọ̀rọ̀ débẹ̀. Wọ́n máa kọ́ sí London tó máa ń bọ òyìnbó ń bọ ajé olókun. Táwọn tó ní káwa máa ká tiẹ̀ má sùn mọ́ òyìnbó tó gbẹ́sìn wá fún wa. Kí ló kọ́ ilé fún òrìṣà fún? Ẹ́ kí ló kọ́lé fòrìṣà fún? Bọ́dà mi àti sísà mi, oníkálukú ló ní culture ìlú ẹ̀. Ànábì Muhammad ti sọ sálẹ̀ wàsálà, ó ní gbogbo wa pátápátá lọ́lọ́run yan òjíṣẹ́ fún. Òjíṣẹ́ tọ́lọ́run wá yàn sí ọ̀dọ̀ títí wa, òun máa ní the best. Nǹkan tí mo ní mi ò gbé wá lẹ́ẹ̀kan yẹn, ọmọbìnrin yẹn ní òkè tá a bá tún wá dé àjùlé ọ̀run, èdè Yorùbá la máa sọ. Èmi náà dẹ̀ agree, torí màá gbédè mi lárugẹ, màá gbé nǹkan tọ́lọ́run ò ṣe mistake dá mi sílẹ̀ Yorùbá. Èmi náà máa gbé èdè mi, màá gbé ìṣẹ̀ṣe mi. Kò ń ṣe pé mo kò ń ṣe ẹbọ ló ń pè ní ìṣẹ̀ṣe. O kúnlẹ̀ kí ìyá ẹ̀, ìṣẹ̀ṣe ni. O lo àgbo, ìṣẹ̀ṣe ni. O kí èèyàn káàárọ̀, ìṣẹ̀ṣe ni. O ṣe pé ó dàárọ̀ mà, ó dàárọ̀ sà, ara ìṣẹ̀ṣe ni. Ibi tá a wá lọ gangan sì ni àwọn nǹkan àgbo tó jẹ́ pé àwọn China tún fi dọ̀gá wa, tó dẹ̀ jẹ́ pé àwa la ní. Ẹ wòye tí mo sọ fún yín yẹn, àwọn ẹni yẹn ọ̀n rí ọ̀n mọ kíní yẹn mọ́ bọ́n ṣe ń ṣe nídìílé wọn, bọ́n ṣe ń ṣe àgbo tó jẹ́ pé wọ́n lè fi ẹsẹ̀ sí tó máa fi mọ kíní. Gbogbo ẹ̀ ló ti lọ bíkọ́ gbogbo ẹ̀ náà ti sọ fún wa wípé ẹbọ ni kò dáa, ẹni tó máa jówe ti jówe, ẹni tó máa fàya ti fàya, ẹni you know tó dẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tó dẹ̀ láwọn gbé wá fún wa yìí, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Torí bá fọ́ ẹ, ó máa lọ lògùn ni. Torí bá fọ́ ẹ, tó bá bẹ̀rẹ̀ sí ní ka psalm, tó ń ka psalm, tó ń ka psalm, orí yẹn ò tí ì fọ́ ẹ dójú ẹ ni. Tó bá fọ́ ẹ dójú ẹ, ó máa lọ lògùn. Torí bá fọ́ ẹ, èèyàn kan sìn ẹ, wọ́n wá ní wárápá wá ń gbé, wọ́n wá ń ka psalm fún, tàbí wọ́n wá ń ka kùrìsì fún. Ẹ jẹ́ ká mẹ́là ẹ, ká mú ìlà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Àsìkò àti sòótọ́ ọ̀rọ̀ láti la ojú abẹ́ ń kó òun la wà yìí. Ẹni tó ní wárápá tó rí ń fọ́ yẹn, mú dé ọ̀dọ̀ àwọn bàbá tiwa, mú dé ọ̀dọ̀ àwọn bàbá wa, wàá rí wípé wọ́n máa já ewé, wọ́n máa já ewé ni. Ẹ̀míwé kinní kan báyìí, ẹ̀míwé kinní kan báyìí, wá ṣe papọ̀, Ẹ lò ó fún, tàbí ẹ mú kinní kan báyìí, ẹ mélé papọ̀, ẹ ṣe fún, ló bá tán. Ẹ jẹ́ ká wake up. Èèyàn lè ṣẹ̀sìn ẹ̀bọ̀, ẹ má jẹ́ ká sọ ibi tá a ti wá nù, á ti sọnù. Òyìnbó ti kó bọ́wọ́ bọ́, enough is enough, ó ti tó gẹ́. Kẹ wá wo nǹkan tí àwọn àáfà yìí tán sọ kó tó di pé mi ì tí ì lọ síbi tí mò ń lọ, ibi tí mo fẹ́ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ewé àtegbò. Àwọn tán wá jẹ́rìí sí i, àwọn tán wá ṣe ìjẹ́rìí, mi ò tí ì débẹ̀ bọ̀. Nínú ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ti àwọn àáfà yìí náà ká tó wá lọ sí ibi tí àwọn ewé àti egbò, àwọn tíì táwa ń fojú wò pé kí ni nǹkan náà tó ń wo, tó ń gbọ́ cancer. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ti àwọn àáfà yẹn náà.
Ẹ̀ òun lọ́ra gbogbo lẹ́yìn lọ́dọ̀ wa. Nígbà
Ọdún rẹ̀ lọ́ra lẹ́yìn.
Gbogbo lẹ́yìn lọ́wọ́ wa láti jẹun òun lọ́ra àmọ̀gbà tí wọ́n tà ní. Nígbà tó
Géètì yà mí.
Àní ò ní ibi ẹjọ́ kó rán àwọn bàbá ọmọ ṣiṣẹ́ lọ báyẹn. Ibi tá a fẹ́ mà náà ní pé kó máa ṣe àwọn nígbà tó wà pé.
Ẹni tó bá jáde á bá wọn kalẹ̀.
Orí láìpù ti ń lọ. Láìpù báyìí. Àbúrò àrẹ bẹ̀rẹ̀ fúgà bàrẹ̀.
Ẹ jẹ́ kẹ́nìkan jáde náà kí wọ́n jáde.
Wọ́n wà nílé náà. Ẹ filẹ̀ tí ó bá jáde, ẹ filẹ̀ mọ́ bá bá. Yóò sì pélé.
Tí ọ̀gá láwọn bá lánàá ọ̀rọ̀ àti lọ́ọ́ fi páàkì àti tẹ̀lé yín púpọ̀ mọ̀ bọ̀ wá táwọn àgbàlagbà tó wà wájú.
Lánàá tí mo wá, àbá.
Ẹ dìde, ẹ dìde, láìfù ni.
Arábìnrin tí mo bá lánàá ni àti ọkùnrin kan. So mo sì béèrè lọ́wọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣènáwó kan àbí wọ́n ń ṣènáwó ní àwọn onínáwó kankan lọ́nà tí àbí mi béèrè lọ́wọ́ yín. Tọ́ ẹ̀kún bá nínáwó tí wọ́n ó ṣe, àwa ò gba Ìlọrin ọ̀gbà yìí fún nǹkan tó ju ẹ tí mo sáré yín náà ẹ mo sáré yín náà, mo sáré yín náà.
Èmi kọ́ lè ṣàlàyé fún sàwọn. Ẹ kọ̀ béèrè pé kí ló ṣe ń bí mo ní kí ló ṣe ń bí báwo. Ẹ wá béèrè pé kí ni mò ń tà.
Kò sí ìyọnu.
Mo ní sẹ̀mó.
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ wo kíní yìí o. Ṣé ẹ mọ ẹni tó wà mọ́?
Ìwọ̀n sísà mi.
Ẹ rí káàdì yìí àbí? Ẹ mọ̀ kílẹ̀ máa ń pa káàdì yìí.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀wé o.
Ọ̀fẹ́.
Bàbá máa bá ẹ ráwọ̀ náà ẹ̀gbẹ́ yín mẹ́.
Kò nídìí. So ìgbà tí mo wá, mo ti wá sọ fún wọn wípé yín tí wọ́n fẹ́ ṣe, Ìlọrin ò gbà, àwa ò kí ń ṣe ọdún Ṣàngó, a kì í ṣe tọ̀sùn, a kì í ṣòṣà nílọrin. Mùsùlùmí pọ́nbélé ni wá. Ẹnìkan kan ò sì lè sọ pé òun fẹ́ ṣàjọ̀dún, òun ṣàjọ̀dún ọdún eégún àbọ́dún Ọ̀ṣun àbọ́dún òòṣà kan nílọrin ní gbogbo tí ń jẹ́ ilẹ̀ Emirates. So iná ni àwọn àgbàlagbà náà tún fi wá wálé ní ká ṣe formally kẹ́ fi rí i pé n tí Ìlọrin ọ̀fẹ́ iná làwa sọ fún yín, bàbá.
A ti pè wọ́n lórí kọ́ọ̀lù nísìn.
A ti pè yá.
Tọ̀ wọn sí níwájú náà kì í.
Wọ́n láwọn ń bọ̀, àti wá rí tiwọn.
Ẹ dákun, kí á tó sọ̀rọ̀. Ẹnìkan sì fún mi ní information láàárọ̀ yìí pé wọ́n ní àwọn tó ń ṣe kinní ẹ̀ ń bì mọ́, wọ́n ní hall kan ni wọ́n fẹ́, àwọn fẹ́ lò mọ́tà gbogbo hall tí wọ́n bá fẹ́ lò àti tí wọ́n bá fẹ́ lò tó bá ti ń jẹ́ Emirate wọ́n má lò àfẹ́. Ẹ dákun.
Ṣe gbọ́ nǹkan tí wọ́n wí?
Àgbọ́yé.
Àwọn ẹ̀rọ àgbàlagbà ń dúró báyìí, ní tá à ń sọ fún yín ni wípé
Àṣẹ ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Àti pé wọ́n ń ṣe àwọn nǹkan kan míì náà lábẹ́ o.
Ṣéwù ṣéwù.
Wallahu yasimuka minan nas. La takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ìyá yìí, kí ló kọ rẹ̀?
Mọ́mí Target.
Kí lorúkọ yín?
Sọ̀rọ̀ kan mi Àlàbá.
Àlàbá. So èyí tá a fẹ́ sọ yìí, kó bá jíṣẹ́ èyí tó bá dé.
Mo rí wọn bọ̀, mi mọ̀ pé bí ló ń bọ̀. Mo rí wọn.
Àwa ló kọ gbogbo tí ń jẹ́ Ìlọrin, òun la fi wà ń bí ló kọ lọ́la ọba ìlú Ìlọrin.
Shehu, Shehu, Shehu. Yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah.
Ẹ fi níwà ó ti ń bọ Ọ̀ṣun yìí, ó sì ti ń ṣẹbọ tipẹ́. Tó bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀, tẹ́nìkan ọmọ kò sẹ́nìkankan tí ó mú sí i, but èyí tó gbé hàn yìí.
Ǹjẹ́ a forward ibẹ̀ yẹn díẹ̀? Ibẹ̀ yẹn ò sọ̀rọ̀ sókè.
Ọlọ́lá wa lùlọrin ní sọ. Àwọn agbófinró sì mọ̀ sí i.
Kó bá a
So kó má tó rò pé báyà gbàdá àwa ní pé kíní àwa níjà, àwọn agbófinró wà ń bí báyìí. So láti pé kó fi lè mọ̀ pé kì í ṣe pé
Kì í ṣe pé ìjà la bá wa ṣe rí pé kò sẹ́ni kankan tó fọwọ́
Ìkìlọ̀ la wá wá.
Àwa láti nílùú wa níta bá fẹ́
Ǹjẹ́ nìkan kan jà ń bí yìí? Madam, ǹjẹ́ nìkan kan bá yín jà ń bí?
Níbo ni ìlú yín?
Ẹ̀dá kò sí lóun ṣàbúrú kankan fún yín. Àfẹ́ ni.
Abẹ́òkúta ní Ogun State.
Ogun State.
Ìyàwó bí ní parí, ọ̀rọ̀ má bàa pọ̀ jù, òun ni pé n tí a wá sọ yìí, ẹ lọ́ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ló ní òfin tá ń pè ní customary law lábẹ́ òfin tó jẹ́ tẹ́lẹ̀ kò di tìlú kọ̀ọ̀kan. Abẹ́òkúta ṣe wà wọ́n nísìnyí, Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni, ìlú òòṣà ni. Àmọ́ Ìlọrin bí ìlú Ìsìláàmù ni, Ìsìláàmù ọ̀faramọ́ nǹkan kan míì, ìlú tiwọ̀ ọ̀faramọ́ nǹkan kan míì lẹ́yìn Ìsìláàmù. Sọ̀rọ̀ ti yé nísìnyí. So kì í ṣe pé báyà bí à ń dọ́wọ́ wú ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o, Ìsìláàmù ni, kò sí nǹkan kan
Àwa náà sì ní débi irú ìlú mi káwá máa ní ìta sí lọ ní wàá bá wa ṣe.
àwọn lọ́sọ̀gbọ́n ní sèkà lọ dúró nínú ọdún Ọ̀ṣun káwọn ẹ̀sìn ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.
Subhana rabbika.
Ẹ message mi máa lọ fún gbogbo àwọn brother mi àti sister mi, àwọn ìyá mi, àwọn bàbá mi tó bá jẹ́ pọ́n jẹ́ ọmọ Ìlọrin. Yálà àwòrán yìí tàbí bóyá ó ti pẹ́ ọ̀ bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní jù kákàkiri ni, kò yé yín sìn. Bọ̀ ẹ̀kọ́ tó jẹ́ ńlá òun ni nǹkan tó wà ńbẹ̀ yẹn. Because ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, ó yẹ kí a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bó yẹ kí àwọn àáfà kan tán sọra wọn di oníjà lórí ayélujára yìí, tó yẹ kán lo àǹfààní tí Ọlọ́run jẹ́ káwọn jẹ́ ilẹ̀kùn tó ṣí sínú ṣí síta, wípé Ọlọ́run jẹ́ kán wà ní ìlú òyìnbó, káwọn wá rí ẹ̀kọ́ tó máa wúlò fún àwọn tó wà ní Nàìjíríà, kán wá máa kọ́ wọn wípé ah, irọ́ ètò ẹ̀ṣẹ̀ ó kù díẹ̀ bọ́, àwọn tún ń tako, àwọn tún ń ta epo sínú iná ni. Àwọn ló ń rà àáfà ẹlẹ́bọ, àwọn ló ń rẹ́ni tó máa wọná, àwọn ló ń pín iná side by side, category by category, òun làwọn ń pín iná ní tiwọn. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé ṣé nínú ìlú òyìnbó yìí, ṣé wọn kì í ṣe mọ̀lúd? Ṣé wọn kì í ṣe mọ̀lúd? Tó tiẹ̀ jẹ́ wípé òyìnbó ò fi àyè gbà á wípé àwọn fẹ́ kí wọ́n fẹ́ wọ́n declare pé òkè o, ọdún iléyá tàbí ìtùnú àwẹ̀, but ọmọ ẹ lè gbàyè ní school wípé àwọn fẹ́ celebrate ọdún, tán dẹ̀ máa fún wọn láyè ní ọjọ́ yẹn tán ní wá iṣẹ́ tó bá yẹ kán ṣe, either kán fún wọn homework or kán ní kán ṣe lọ́jọ́ kejì tán bá dé school, kán mọ bọ́n máa handle ẹ̀ pẹ̀lú wọn. Tí àwọn mùsùlùmí tó bá fẹ́ ṣe mọ̀lúd, wọ́n máa lọ rent church, wọ́n lọ máa rent hall tó máa lò fi ṣe mọ̀lúd. Òyìnbó ò ní wọ́n lára o. Òyìnbó ò sọ wípé ilẹ̀ yìí ilẹ̀ Christian ni, ẹ gbọ́dọ̀ pariwo ń bẹ̀ yẹn. Ibo ni ìfẹ́ wà?
Wípé torí Abẹ́òkúta wípé ilẹ̀ òòṣà ni, bọ̀ ilẹ̀ bíbá ilẹ̀ Emirate ni, ilẹ̀ mùsùlùmí ni, ẹ gbọ́dọ̀ gbé ò tó dẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ pé ló ra ilẹ̀ kó tó jí pé ó ra ilẹ̀ ń sìn. Ìwọ tó bá fẹ́ lọ gbé nílọrin, ó láti kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Christian ni ẹ ni? Wọ́n tún wá sọ wípé ilẹ̀ yìí pé mùsùlùmí ni, ọ̀hún tí ẹ̀ ní Christian àti mùsùlùmí. That means to say gan, wọ́n kàn ń fojú wo àwọn Christian náà bí ìgbà tó jẹ́ pé òkè ẹ̀yìn ìsúnmọ́ wa díẹ̀. Ṣé bóyá yẹ kó rí nìyẹn, brother mi àti sister mi tí ẹ máa gbọ́ ètò yìí, ẹ fi comment tiyín sílẹ̀. Ṣé bóyá rí nìyẹn nílùú òyìnbó tẹ́ wà? Ṣé Ọlọ́run ní ká fẹ̀sìn níra wa lára ni? Ọlọ́run ní Ànábì sọ wípé sáré wa sálàm wípé fi ẹ kẹ́sìn tiẹ̀ máa jẹ́ tiẹ̀, kí tèmi náà máa jẹ́ ti tèmi. Iye ọmọ Yorùbá la jọ jẹ́, àyàfi tó bá jẹ́ wípé àwọn Ìlọrin wọn declare wípé òkè àwa ò kì í ṣe Yorùbá mọ́, ọmọ Haúsá ni wá ń sìn, Fúlàní la bá lọ. Bó tó bá yìí ń jẹ́ Yorùbá, Yorùbá la pè é nà án. Mo mọ̀ pé àwọn kan máa ní ẹ ìgbà tán ti gbà, ṣé bó yẹ kó rí nìyẹn nílùú òyìnbó tẹ̀yìn wà? Ṣé bọ́n ṣe ń ṣe nìyẹn? Ṣebí nǹkan tó bá jọ nǹkan náà fi ń jẹ ẹ̀yin tún jàlejò ń bíbà yìí nìyẹn, ọ̀tán gbà yín tọwọ́ tẹsẹ̀. Ẹ̀sìn tó bá wùn ẹni kó o ṣe, ṣáà máa commit crime tómi tó máa jẹ́ pé o máa lọ fojú balẹ̀ ẹjọ́. Má gbẹ́sìn ẹ wá síbi iṣẹ́ débi pé o wá fẹ́ fẹ̀sìn ẹ máa ṣe wàásù, má wàá preach fún yàn, má wàá forúkọ ẹ̀sìn ẹ wá ṣàdúrà fún yàn, ló bá ń lọ jẹ́jẹ́ ara ẹ̀. Bọ́ irú èyí táwọn ṣe yìí ń sìn, wọ́n embarrass ẹ̀, wọ́n bully ẹ̀, oríṣiríṣi náà ṣe fún ọmọbìnrin tó ń ṣe interview fún yẹn torí pé wọ́n náà fẹ́ ṣe ọdún kan. Ṣé bóyá yẹ kó rí nìyẹn? Mi ò ní lè continue o, èyí tí mo ní màá fi kún. Mo sáré, mo ń láti dáhùn fún emergency kọ̀ọ̀kan, màá fi ṣe two ní agbára lọ́wọ́ Ọlọ́run, torí yẹn ọgàn ó ṣe kókó, ó ṣe pàtàkì. But tí bá ti kọ two sí, ẹ ti máa mọ̀ wípé fún ìtẹ̀síwájú èyí tí mo ṣe yìí ni. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, má bínú sí mi, mo ní emergency kan tó yẹ kí n attend sí. Mo bẹ̀, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè akúbójú ọjọ́ ṣe rí. Gbogbo ibi tẹ́ bá ti wo fídíò yìí, àní gba lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí wa, wọn ní gbòkú ọmọ ká wa mọ́lé. Àlékún oore, àlékún ọlá, ìfọ̀kànbalẹ̀ òun lọ́lọ́run máa ṣe fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ mọ̀ pé nǹkan mẹ́ta ni máa ń béèrè. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa subscribe, ẹ love you. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin olólùfẹ́ mi tẹ́lẹ̀ tá ti jọ wà nínú One Love, ẹ mọ̀ nǹkan tó yẹ ká ṣe, ẹ bá mi like ẹ, kẹ́ dẹ̀ fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ bá mi share náà. Ẹ ṣé gan ni, God bless you, one love. Orúkọ mi ò tí yí padà, Dr. Talk Show. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ yọ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bye for now.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.